Ẹ̀yin èèyàn, olórí àwọn ikọ̀ ẹgbẹ́ afẹ̀míṣòfò méjì tí mo sọ̀rọ̀ ń pa wọn lánàá, wọ́n ti dájọ́ fún wọn, wọ́n ní ẹ̀wọ̀n gbére ni kí wọ́n máa lọ. Ṣùgbọ́n àjọ DSS yarí, wọ́n ní àwọn ó lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ yìí pé pé ẹ mọ nǹkan táwọn èèyàn yìí ṣe ni, torí wọn ni wọ́n ṣe lọ jí àwọn èèyàn kó lóríire, torí wọn làwọn olùkọ́ àti àwọn ọmọléèwé ni wọ́n fi wà nínú igbó tó kù díẹ̀ kó pósù 2. Ṣé ẹ ti gbàgbé tí wọ́n sọ ni? Wọ́n ní àfi tí wọ́n bá tú àwọn méjèèjì yìí sílẹ̀ làwọn ò tó fáwọn èèyàn wálẹ̀, pé ẹ̀wọ̀n ayérayé tí wọ́n fún wọn kò tó. Wọ́n ní ìjìyà yẹn yẹ kó jù yẹn lọ. Àwọn àjọ DSS wọ́n ní àwọn ó padà sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ àwọn. Ẹ wò wọ́n, àwọn olórí Ansaru, ikọ̀ afẹ̀míṣòfò Ansaru, àwọn rèé o tí wọ́n torí wọn lọ jí àwọn èèyàn kó lóríire. Àjọ DSS ní ìdájọ́ yẹn ò tí àwọn lọ́rùn, àwọn ń gbalé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Bákan náà lálàgbà kan tó jẹ́ ọ̀gá lájọ DSS tẹ́lẹ̀ tó ti fẹ̀yìntì, ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ máa dúpẹ́ pé iléeṣẹ́ ológun, àwọn ọlọ́pàá àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí ẹ sọ̀rọ̀. Ó ní tó bá jẹ́ pé láyé ìgbà kan ni, ó ní classified kínní ni. Ẹ̀yin èèyàn, lórí ìṣẹ̀lẹ̀ toríire, alàgbà kan tó jẹ́ ọ̀gá tó ti fẹ̀yìntì lájọ DSS, ó lẹ́yìn ọmọ Nàìjíríà máa dúpẹ́ pé iléeṣẹ́ ológun ìjọba kan tiẹ̀ jáde, wọ́n sọ̀rọ̀ lórí akitiyan bí wọ́n ṣe rescue àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́. Ó ní tó bá jẹ́ pé láyé ìgbà kan ni, ó ní classified document ló máa jẹ́, pé wọ́n kàn tiẹ̀ ní ṣàlàyé. Ó ní kí wọ́n tó ṣàlàyé lórí ẹ̀, ó ló lè pẹ́ tí ó tó ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó ní ṣùgbọ́n òun tún gbóṣùbà káre fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe iṣẹ́ lórí bí wọ́n ṣe gba àwọn ọmọléèwé àtolùkọ́ wa jáde. Ẹ̀yin èèyàn, Abacha, olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ tó jẹ́ tológun, tí wọ́n ní apple ló jẹ, òótọ́ ọ̀rọ̀ ti jáde, wọ́n ní apple kọ́ làbáṣà jẹ o. Nǹkan dé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí Sani Abacha kú láyé ìgbà yẹn, ariwo tí wọ́n ń pa ni wípé obìnrin India kan ni wọ́n dẹ sí i tó fún ní apple tí wọ́n ti fi nǹkan sínú jẹ. Ọ̀gá àjọ DSS tó carry out gbogbo investigation, tó fọ̀rọ̀ wá obìnrin t'Abacha kúlé lórí, tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ti sọ̀rọ̀ o. Ó ní kì í ṣe apple l'Abacha jẹ o, kì í sì ṣobìnrin India ló fún Abacha ló fún ní apple jẹ. Ó ní kí ni ó ní Abacha ní tẹ́ ẹ kú sórí obìnrin? Èmi kọ́ mo sọ o, ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bíi mo máa gbé yín débẹ̀. Ìyẹn náà ìkan. Now ẹlẹ́ẹ̀kẹrin, àwọn 176 tí wọ́n jí kó ní Kwara, àwọn afẹ̀míṣòfò tó jí wọn kó, wọ́n ti jáde ta o. Wọ́n ní ìjọba Kwara, ẹ̀yìn kàn ti ẹ̀ dákẹ́ láti jẹ́ òye ẹ̀ sọ̀rọ̀. Gbogbo owó àwọn làwọn ti fi róúnjẹ fáwọn èèyàn yìí tán, wípé kíjọba tètè jáde wá kó wá gbà wọ́n o, kó àwọn tètè negotiate kó wá gbà wọ́n o. Bí bẹ́ẹ̀ kọ́, láàrin bíi ijọ́ mélòó kan, gbogbo wọn làwọn ó sọ dèrò ọ̀run o. Ṣe rí pé nǹkan dé? Ẹ rí pé apariwo pariwo ní ìpínlẹ̀ Kwara tá a gbọ́ nǹkan kan. Àwọn 176 ni wọ́n sì wà lọ́dọ̀ àwọn tó jí wọn kó. Ṣùgbọ́n kí wàá láwọn àlàyé tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ ni mo kó wá láti ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Mo mọ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé níbi tẹ́ ẹ ti ń rí wa wò, pàápàá jùlọ ẹ̀yin ẹbí wa lórí ìkànnì Àràbà lágboolé Àràbà, mo kì í yín o. Bó lójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ojú tuntun náà sì rèé tó yẹ pé gbà kọ́kọ́ rèé tẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa darapọ̀ mọ́ ìkànnì wa, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságboolé Àràbà. Ẹ á ní fa ilé ìgún ẹ̀jẹ̀ asáré ṣe lóní kánmọ́kánmọ́. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ olórí àwọn afẹ̀míṣòfò Ansaru tọwọ́ ìjọba tẹ̀ tí wọ́n kó wálé ẹjọ́ tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún lánàá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi dírámà ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lánàá, nílé ẹjọ́ tí adájọ́ Emeka Nwite tó ti jókòó tó ti ń gbọ́ ẹjọ́ àwọn ọ̀daràn, àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n kó wá ilé ẹjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn méjèèjì wọ̀nyí, ẹ wojú wọn, àwọn náà sojú kòǹtàkòǹtà tẹ́ ń wò yìí o. Now, ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ Ansaru afẹ̀míṣòfò tá à ń sọ yìí, òun lorúkọ ẹ̀ ń jẹ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Mahmood Usman, wọ́n ní aka Abubara, wọ́n ní wọ́n tún pè ní Abbas, wọ́n tún pè ní Mukhtar. Wọ́n lòun gangan ló pera ẹ̀ ní Emir of Ansaru, n tó pera ẹ̀ nìyẹn. Ẹni tó wá jẹ́ gbàkejì ẹ̀ ni wọ́n pè ní Abubakar Abbas, wọ́n ń pè òun náà ní Mahmood Alingeri. Bákan náà ni wọ́n ní wọ́n tún máa ń pè ní Malam Mahmuda, òun ló jẹ́ igbákejì Amiru Ansaru, ẹgbẹ́ afẹ̀míṣòfò. Now, àwọn méjèèjì làwọn àjọ DSS ni wọ́n mú látàrí wípé wọ́n ń ṣekú pa àwọn èèyàn, látàrí wípé ẹgbẹ́ afẹ̀míṣòfò ni wọ́n, látàrí wípé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń pa àwọn èèyàn àti àwọn ìwà burúkú burúkú gbogbo ayé yìí ní ń bẹ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ọwọ́ àwọn àjọ DSS dẹ lọ́dún tó kọjá ni wọ́n fi mú àwọn èèyàn wọ̀nyí. Nígbà tí wọ́n mú wọn ni wọ́n ti gbé wọn wá sílé ẹjọ́. Ṣùgbọ́n látàrí wípé wọ́n mú àwọn olórí yìí, àwọn ẹgbẹ́ burúkú yìí, ó ní àwọn ẹgbẹ́ míì tí wọ́n jọ lájọṣepọ̀ pẹ̀lú Ansaru yìí nípínlẹ̀ Niger ni wọ́n ṣe plan láti inú oṣù kínní nínú ọdún tá a wà yìí ni wọ́n ti ń plan, ni wọ́n ti ń ṣètò bí wọ́n ṣe lọ sóríire lọ jí àwọn èèyàn gbé, kó tó wá di pé wọ́n lọ kó àwọn ọmọléèwé àtàwọn olùkọ́. Ṣùgbọ́n ńgbà tí wọ́n gbé wọn délé ẹjọ́ lánàá, wọ́n kọ́kọ́ ń ṣe kámẹ́kámẹ́, wọ́n láwọn jẹ̀bi àwọn ẹ̀sùn kan, ó tún yá wọ́n tó láwọn ò jẹ̀bi. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí sá, adájọ́ ìyẹn Justice Emeka Nwite ó padà ṣe kínni, ó gbé ìdájọ́ kalẹ̀ wípé àwọn èèyàn méjèèjì, gbogbo ẹ̀sùn 32 tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ wípé wọ́n jẹ̀bi, fún díẹ̀ yìí o, kí wọ́n máa lọ sẹ́wọ̀n ayérayé. Eléyìí gan ló wá mú ìkan nínú àwọn ẹni tó jẹ́ ògbóǹtarìgì lájọ DSS, gẹ́gẹ́ bí ìwé ìròyìn kan tó láàmìlaka bí wọ́n ṣe gbé jáde nílùú yìí. Kódà ọ̀pọ̀ ìwé ìròyìn ló ti gbé. Wọ́n lájọ DSS àwọn náà rí àti wípé ìdájọ́ tí ilé ẹjọ́ gíga Àbújá gbé kalẹ̀ yìí kò tí àwọn lọ́rùn, àwọn ń lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ẹ wá mọ̀ gbọ́ o, ìdí rèé tán fi láwọn lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn o. Wọ́n ní tẹ́ bá wo àwọn méjèèjì, àwọn kìnìún burúkú tẹ̀ ń wò yìí, wọ́n nítorí wọn làwọn tó lọ jí àwọn èèyàn gbé, àwọn ọmọ kéékèèké gbé lóríire àtàwọn olùkọ́, torí wọn ni wọ́n ṣe lọ jí wọn gbé. Condition tí wọ́n sì kọ́kọ́ fún wọn káwọn tó lè fa àwọn ọmọléèwé àtolùkọ́ sílẹ̀ ni pé àyàfi tí wọ́n bá fa àwọn méjèèjì lẹ̀ lọ́gbà àjọ DSS náà wà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò ní fi wọ́n sílẹ̀. Kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wá lo gbogbo ọgbọ́n àtinúdá débi wípé wọ́n surround wọn, wọn ò ní option mọ́, Kan tó wá juwọ́lẹ̀. Now, àjọ DSS wá ń sọ wípé, ah, ìjìyà tí wọ́n fún wọn yìí, ah, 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 ìjìyà yìí kéré sí gbogbo àwọn ìwà burúkú tí wọ́n ti wù láyé. Wọ́n ní tá bá kàn tí ẹ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ire yìí, wọ́n ní olùkọ́ méjì ni wọ́n pa torí àwọn èèyàn wọ̀nyí. 56 days làwọn olùkọ́ àtàwọn ọmọléèwé ni wọ́n lò nínú igbó. Wọ́n ní kì í tún wá sí yẹn nìkan, lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan, wọ́n pa àwọn èèyàn kan sáàrin ìlú. Wọ́n ládájọ́ wá sọ wípé kí wọ́n wà lẹ́wọ̀n gbére. Àjọ DSS ní ń bà pé ẹjọ́ yẹn ò tẹ́ àwọn lọ́rùn, pé àwọn ń lọ sí appeal court, wípé ìjìyà tí wọ́n fún wọn yìí ó kéré. Ẹ̀yin èèyàn, kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ yìí? Ntí àwọn àjọ DSS tí wọ́n sọ nìyẹn o. Wọ́n ní ẹ wo gbogbo ohun tójú àwọn ọmọ ológun rí, even along the process wípé wọ́n fẹ́ lọ rescue àwọn èèyàn wa, àwọn ẹ̀ṣọ́ aláàbò kan náà pàdánù ẹ̀mí wọn. Ẹ wo ìyà lóríṣiríṣi táwọn ọmọ ológun jẹ́ nugbó for days. Ẹ wo ipa tí wọ́n sà kó tó di wípé agbára bọ́ lọ́wọ́ wọn, wọn ò lọ́pṣọ̀n mọ́ kí wọ́n tó gbé àwọn èèyàn. Ní jìyà tí wọ́n fún wọn yìí ó kéré, pé torí ẹ̀ àwọn ń lọ sí appeal. Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà fọwọ́ sí? Wọ́n bá ní kébé, wọ́n bá bi èmi gan léèrè, kò yẹ kó jẹ́ for life o, ó yẹ kí wọ́n ní kí wọ́n lọ kàn wọ́n má gbélébù. Ọlọ́run dáríjì mí. Àbí ní tí wọ́n ṣe yìí, àjọ DSS ẹ mọ̀ ń so gbogbo aráàlú ṣe kí ni wọ́n ń tì yín lẹ́yìn lọ sí appeal court, ìyẹn lórí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ fáwọn olórí ẹgbẹ́ Ansaru, ẹgbẹ́ afẹ̀míṣòfò burúkú tí wọ́n ń dàlú láàmú. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, ààrẹ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láyé ìgbà kan, ààrẹ Sani Abacha, tí gbogbo ayé ò ní gbàgbé. Ẹ wo tú táwọn Abacha pa láyé. Ṣùgbọ́n wọ́n ní theory kan tó ti ń lọ káàkiri tó ti lọ káàkiri ayé tí gbogbo ayé gbàgbọ́ wípé n tó ṣokùnfà ikú Abacha, ìkan nínú àwọn ọ̀gá lájọ DSS tó ti fẹ̀yìntì, tó jẹ́ wípé alàgbà wọn sọ pé òun gangan lòún ṣe investigation ẹni tí wọ́n ní Abacha, ìyẹn ààrẹ ológun àná tó kú sí lórí, òun gangan lòún fọ̀rọ̀ wá lẹ́nu wò. Alàgbà yẹn ti sọ̀rọ̀ o. Ó ní theory táwọn èèyàn ń gbé káàkiri wípé apple, pé obìnrin India kan ló fún Abacha lápù jẹ tó fi kú, ó nírọ́ ni. Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo ìwádìí ọ̀rọ̀ yìí, àtọ̀dọ̀ òun ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin tí wọ́n fẹ̀sùn kàn. Ní bàbá ẹ̀ bá kálàyé, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Ó ní tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ gangan rèé o. Ó ní nílùú Àbújá ni, ní Aso Villa ń bi táwọn ààrẹ ń gbé. Ó níbẹ̀ níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó ní tó sì ṣẹlẹ̀ rèé. Ó ní General Hussein wà lọ́dọ̀ ààrẹ ológun àná Abacha, ṣùgbọ́n gbà tó di bí ọwọ́ aago 2 kọjá, General Hussein ṣe kíni, òun lọ ń tiẹ̀. Ó ní arábìnrin kan tó jẹ́ ọ̀rẹ́bìnrin Abacha, wọn ò dárúkọ ẹ̀, ó lóun ò ní dárúkọ ẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ̀yà Ìgbò lárábìnrin yẹn. Ó lóun ní ó yà níbi tí ààrẹ, pé ọ̀rẹ́ Sani Abacha ló jẹ́, ló bá yà ń bẹ̀ pé kó ń ṣe ẹ̀ ló sí bàbá o, pé àbúrò tiẹ̀ kan náà sì wà tó wá fún conference l'Àbújá, tí yẹn náà jẹ́ pharmacist, àwọn apò oògùn lòún tiẹ̀. Làwọn méjèèjì ni wọ́n bá kú jọyà ní Aso Rock pé káwọn ó kí ààrẹ ológun o. Wọ́n nígbà tó yá tí wọ́n yà ń bẹ̀, kí sì ló fà á tí wọ́n fi fẹ́ kí ààrẹ? Wọ́n ní ààrẹ ra sọ́ọ̀fù ọkọ̀ tuntun ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì, ó rà fọ́rẹ́ ẹ̀ náà, wá ní káwọn ó dúpẹ́. Yíyà tí wọ́n yà tí wọ́n kí ààrẹ tán ni ẹni tó jọ́rẹ̀ ló bá ní òun lọ sí hòtẹ́ẹ̀lì tó ń yarí kó ń lọ sùn. Bí ó ṣe lọ́n tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àbúrò tó jẹ́ pharmacist tó wá ṣe conference l'Àbújá ló ń bá dúró ti bàbá. Ibi tó ti dúró ti bàbá, bó ṣe di pé ojú bàbá wọ arábìnrin pharmacist nìyẹn, ló bá di wípé wọ́n jọ ń ṣe collabo. Wọ́n ní collabo ni wọ́n ń ṣe lọ́wọ́, lárábìnrin bá notice wípé, ah, bàbá ò mọ̀ mímọ̀, bàbá ò mọ̀ gbé apá mọ̀, ó gbà ó pè é, bàbá ò mọ̀ sọ̀rọ̀ mọ́. Ah, lẹ̀rú bá ba obìnrin, ló bá dìde pìrìpìrì. Wọ́n lóbìnrin yẹn kàn tiẹ̀ sáré wo pọ́ọ̀sẹ̀ wípé kí ló ń ṣẹlẹ̀. Nígbà tí ó wò ó rí i pé, ah, àwo ti lọ, ọ̀nà ti jìn. Kíá lobìnrin sábà sáré ṣe kíni, ló máa sọ ẹ̀, ló sáré wo aṣọ ẹ̀, ló bá lọ sáré sọ fáwọn security, ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ ààrẹ ológun, wípé ààrẹ ní kí wọ́n pe mọ́tò tí ó gbéhùn. Làwọn èèyàn, àwọn èèyàn ò sì mọ tí ń ṣẹlẹ̀ nulẹ̀ ni wọ́n bá pe mọ́tò, ni arábìnrin bá sá tètè Ló bá sá kúrò ńbẹ̀ ní tiẹ̀. Nígbà tí ó sá kúrò ńbẹ̀ ní tiẹ̀, wọ́n ní plane àkọ́kọ́ tí ó fìlú Àbújá lẹ̀ láàárọ̀ ọjọ́ yìí ní nǹkan bí ọwọ́ aago 5 lóbìnrin yẹn ti sáré sá kúrò, ló ti lọ bá plane yẹn lọ. Wọ́n ló tó bí ọwọ́ aago 5 àárọ̀ kí wọ́n tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, bíi past 4 lóbìnrin ti tètè sá jáde ní tiẹ̀ nígbà tó ń ti gbúrò pé àwo ti lọ. Now, nígbà tí ó tó bí ọwọ́ aago 5 ni wọ́n bá sáà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, ni wọ́n bá kàn sí ẹni tó jẹ́ chief security officer, ìyẹn Major Hamza Al-Mustapha. Wọ́n ní nìyẹn bá pàṣẹ wípé obìnrin yẹn, ó yá, kí wọ́n trace ẹ̀. Wọ́n ní bí ẹni tó jẹ́ ọ̀gá director fún àjọ DSS l'Àbújá, bí wọ́n ṣe pe ẹni tó jẹ́ assistant director nípínlẹ̀ Èkó nìyẹn, ìyẹn Alàgbà Amakri. Pípè tí wọ́n pe ẹni yẹn, bí àwọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe di pé àwọn trace obìnrin òun nìyẹn. Wọ́n dárúkọ ẹ̀, wọ́n kàn ní pharmacist ni, pé gbígbé táwọn sì gbé obìnrin òun, pé òun gangan ló ń ṣe interview fún, ló ń interrogate ẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní lóbìnrin bá sọ, "Ẹ ṣe mí jẹ́jẹ́, mi ò pa ọ̀gá, èmi kọ́ mo pa. Òun kàn sáà rí wípé orí òun ló wà tí ò tó ò gbá pamọ́, tí ò gbẹ́sẹ̀ mọ́." Ó ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ni wọ́n wá discover pé cardiac arrest ni bàbá ní. Ó ní eléyìí ló wá fòpin sí gbogbo rumour táyé theory táyé ń spread káàkiri wípé apple ló jẹ́ o, obìnrin India kan ló f'Abacha l'apple jẹ́ o, tó fi tatẹ́rù ń pa. Ọ̀gá àgbàjọ DSS tó retire, tó kọ memo yìí, tó ṣe ìwé jáde yìí, òun ló bá sọ pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o, cardiac arrest ló pa ààrẹ ológun àná Sani Abacha, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́ òwe ìròyìn pátápátá bí wọ́n ti gbé e jáde. Ẹ̀yin èèyàn, wọ́n níbi tí bàbá ti ń ṣe tótó mẹ́lẹ́tò ní cardiac arrest ti mú bàbá o, tí bàbá fi àtẹrù ń pa o. Wọ́n ní ìsápù kì í sì sobìnrin India. Wọ́n lóbìnrin tí bàbá kúlé lórí, ọmọ Nàìjíríà náà bí. Kódà wọ́n ní East ló ti wá, kódà pharmacist ni wọ́n pè ó. Ẹ̀yin èèyàn, bọ́rọ̀ ti Abacha bó ṣe jẹ́ nìyẹn o lápá abẹ yẹn. Kí lẹ̀yin èèyàn, kí lẹ rí sí i? Bóun tó yẹ́yìn náà bá tún rò lórí ẹ̀, èrò ọkàn yín, ẹ máa fi sí abala àríwísí wa. Now, ẹ tún wọlé yìí, nǹkan mọ̀ ń ṣẹlẹ̀ ń lu yìí. Ẹ wá wo Alàgbà Makri tó jẹ́ kan nínú àwọn ọ̀gá tẹ́lẹ̀ tó ti wá fẹ̀yìntì lájọ DSS náà ló tún ṣàlàyé o. Àwọn akọ̀ròyìn ló bí o wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ire yìí, operation táwọn ọmọ ológun ṣe tí wọ́n fi ráwọn èèyàn wa gbà jáde, pé kí ló rí sọ sí ẹ. Ó láwọn ọmọ Nàìjíríà wọn kàn tí ẹ. Ó ní tó bá jẹ́ pé ayé ìgbà kan ni, gbogbo tí iléeṣẹ́ ológun jáde tí wọ́n ń ṣàlàyé yìí, tíjọba ń jáde tí wọ́n ń ṣàlàyé, báyìí làwọn ṣe ṣe, báyìí làwọn ṣe ṣe. Ó ní láyé ìgbà kan, ó ní classified stuff ló máa ń jẹ́ pé ọdún 7, ọdún 8, wọ́n lè mọ́ sọ nǹkan kan lórí operation yẹn. Ó ní ṣùgbọ́n ayé ti dáa dé, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ológun, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ ìjọba, kí wọ́n máa dúpẹ́ pé wọ́n kàn tiẹ̀ ṣàlàyé ọ̀nà tí wọ́n gbà bí wọ́n ṣe ṣeṣẹ́ yẹn tọ́wọ́ fi tẹ àwọn ẹranko tó jẹ́ àwọn èèyàn kó yìí. Bàbá yẹn wá pèdè kan, ó ní account tí olùkọ́ give, ó láàlẹ́ ló parọ́ torí ní tó mọ̀ nìyẹn. Ó ní ṣùgbọ́n account tí àwọn ọmọ ológun give, ah, ó lóòótọ́ ni. Ó nítorí gbogbo ọ̀nà làwọn ọmọ ológun ti dí àyìn àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn. Ó ní wọn ọ̀rẹ́ èèyàn bá sọ̀rọ̀ mọ́, àwọn tí ń supply wọn lóúnjẹ, tí ń supply ní gbogbo nǹkan nínú igbó tí wọ́n wà, wọ́n ti kọ́ ọ̀tí gbogbo ẹ̀. Àwọn ọmọ ológun ti wá yí wọn ká, ó kàn kù díẹ̀ kí wọ́n mú wọn lóní sínkín. Ó nítorí pé wọn l'option mọ́ ní ọwọ́ ló tẹ̀ wọ́n, jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ ti bò wọ́n. Ó ní tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí ti ń jẹ́ ransom, kò sí ti ń jẹ́ pé wọ́n fi nǹkan kan lẹ̀. Ẹ wá wò ó sìn, àwọn ẹranko tí wọ́n torí wọn wá kó àwọn ọmọ inú wọn ti ná, wọ́n fi sẹ́yìn ẹ̀wọ̀n ayérayé. Ẹ gbọ́, sẹ́wọ̀n ayérayé àbí kí wọ́n tètè rán wọn lọ sájú ilé ọ̀run? Ntí ọ̀gá àgbà àjọ DSS tó fẹ̀yìntì, ntí bàbá yẹn náà tó sọ nìyẹn lórí ọ̀rọ̀ yẹn. Èyí tí mo wá fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀ pátápátá, ẹ tún mọ̀ gbọ́ o, ẹ wá wo eléyìí o. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé ìpínlẹ̀ Kwara, àwọn tí wọ́n ti jí kó ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara? Yóò ti tóṣù 6. Àwọn ẹgbẹ́ burúkú afẹ̀míṣòfò tó jí wọn kó, àwọn náà ti sọ̀rọ̀ o. Wọ́n ní owó táwọn ti ná lé àwọn èèyàn yìí lórí, ó ti kọjá rádaràda, pé ìjọba Kwara sì jókòó tẹ̀tẹ̀rẹ̀, kò sì sọ̀rọ̀, ó sì fàwọn èèyàn lẹ̀. Àwọn ti kọ́ wọn ń kéwú, àwọn ń fún wọn lóúnjẹ, àwọn ń tọ́jú wọn. Wọ́n ló ti sú àwọn pé kíjọba Kwara kó tètè wá negotiate o láàrin ọjọ́ péréte. Wọ́n ní tí ò bá tètè, wípé gbogbo wọn, àwọn ó sọ wọ́n dèrò ọ̀run.
Pé ojú àánú kò sí lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má sì gbàgbé àwọn ẹgbẹ́ burúkú tí wọ́n jẹ́ àwọn 176 kó yìí ní Kàámà nípínlẹ̀ Kwara yìí. Wọ́n ti sọ síwájú tẹ́lẹ̀, wọ́n láwọn èèyàn wọ̀nyí, àwọn 100 kan ń bẹ lára wọn táwọn ti kọ́ lẹ́sìn, àwọn ti kọ́ wọn ní kéwú, àwọn sì ti ṣe wọ̀límọ̀ fún wọn. Wọ́n sì ti sọ síwájú gbà tí wọ́n ń ṣe wòlímọ̀ wípé gbogbo owó táwọn fi ṣe wòlímọ̀, táwọn fi kọ́ wọn ń kéwú, táwọn bá fẹ́ bẹ̀rẹ̀ negotiation lórí wọn, wọ́n ó san gbogbo ẹ̀ o, pé àwọn kàn fẹ́ inform ẹbí wọn kí wọ́n gbọ́ ni. Wọ́n wá láwọn ti tọ́jú wọn tó, àwọn ò lè fún wọn lóúnjẹ mọ́, àwọn ò lè tọ́jú wọn mọ́. The only thing táwọn fẹ́ báyìí ni pé kíjọba tètè wá gbà wọ́n. Bí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n bá tètè wá gbà wọ́n láàrin ọjọ́ péréte, fọ́nrán àwọn ẹlẹ́ ń wòye o tí wọ́n ti ń sọ̀rọ̀, bó kàn tẹ̀ jẹ́ pé àgbédè tí wọ́n ń sọ, ṣùgbọ́n àwọn kan ti ń interpret ẹ̀ o là á fi ríròyìn gbé wá fẹ́yìn èèyàn wípé láàrin ọjọ́ péréte díẹ̀ náà ní kíjọba ó tètè negotiate kí wọ́n á kó wọn. Bí bẹ́ẹ̀ kọ́, pé gbogbo wọn pátápátá làwọn ò rán lọ ṣáájú ilé ọ̀run. Ìjọba Kwara, gómìnà Kwara, àwọn èèyàn wọ̀nyí wọn gbọ́dọ̀ dòkú o. Ẹ tètè lọ bá gbogbo ń tẹ́ ẹ bá ṣe, bẹ́ẹ̀ bá lẹ̀dí pọ̀ mọ́jọba àpapọ̀ náà ni tí gbogbo kíní ó fi ṣe é ṣe. Ẹ ṣe o. Àwọn èèyàn wọ̀nyí, ó ti lé lóṣù 6 tí ò bá jù bẹ́ẹ̀ lọ táwọn èèyàn wọ̀nyí ti wà ń bẹ̀. Ìjọba Kwara sì dákẹ́ bí ìgbà tó jẹ́ pé everything is normal, bí ìgbà tó jẹ́ pé wọn kò yàn, bí ìgbà tó jẹ́ pé ah, ẹ̀rù àwọn ìjọba Kwara yìí bà mí o. Látijọ́ yìí, àwọn gan ni wọ́n wá ń kàn síjọba. Ìjọba Kwara, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn èèyàn wọ̀nyí, àwọn náà lẹ́jẹ̀ lọ́rùn o. Ẹ bá wa gbà wọ́n o, wọ́n sí ayé wa o. Èèyàn ló bí wọn o. Bàbá àwọn èèyàn kan ni, àwọn ìyá àwọn èèyàn kan ni, àwọn ọmọ àwọn èèyàn kan ni wọ́n wà lọ́dọ̀ àwọn ẹranko yìí o. Ẹ tètè bá wa gbà wọ́n o. Ẹ̀yin èèyàn, àwọn nǹkan tí mo rí rè tí mo rò pé ah, èèyàn gbọ́dọ̀ rí gbogbo irú nǹkan báyìí káwa la dákẹ́. Eléyìí ni mo ní kí n mú wá fún yín for now. Ẹ bàbá tó ṣe ráwọn nǹkan míì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ lórí ìkànnì Àràbà, ìlérí tá a ṣe nìyẹn pé a mọ̀ gbé yín débẹ̀, a mọ̀ ṣàlàyé fún yín. Báwọn tuntun mi bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ tún gbúrò wá láìpẹ́. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.